Ràmọ́nì Alápatà ti dèrò Àbújá báyìí o. Ràmọ́nì Alápatà ti dèrò Àbújá báyìí. Yìí làwọn DSS yabo prison tó wà lókè Kúrá ní Ìlọrin. Wọ́n dẹ̀ ti gidi Ràmọ́nì. Jẹ́ kí n fún ẹ ní update bó ṣe ṣẹlẹ̀ bọ́. Jọ́, nítorí Ọlọ́run, bá mi sáré share fídíò yìí, jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ lórí case yẹn, because n tó fẹ́ ṣẹlẹ̀ lórí case Ràmọ́nì báyìí kò tí ì yé anybody. Láàárọ̀ ìtẹ́ ìbá gbàgbé, ẹ máa rántí pé wọ́n adjourn case Ràmọ́nì. Wọ́n dẹ̀ magistrate court tó dẹ̀ wà ní Ìlọrin, ó ti transfer case yẹn lọ sí Federal High Court ní Ìlọrin, wípé Federal High Court ló máa gbọ́ case yẹn. So bọ̀ láàárọ̀ ìlàkàdédé gbọ́ allegedly pé àwọn DSS yabo prison tó wà lókè Kúrá ní Ìlọrin, wọ́n dẹ̀ ti gidi Ràmọ́nì, wọ́n ti gbé Ràmọ́nì lọ. According to àwọn tí tó wà níbẹ̀, tó jẹ́ àwọn warders tó wà níbẹ̀, wọ́n láwọn ò tí ì lè sọ nǹkan kan ní pàtó lórí case yẹn. Wọ́n láwọn ò tí ì lè sọ nǹkan kan ní pàtó wípé n tó fẹ́ ṣẹlẹ̀ rí lórí case yẹn. Bọ̀n táwọn sámọ̀ ni pé báwọn DSS yẹn ṣe wọlé, wọ́n wọlé togun-togun, wọ́n dẹ̀ wá, wọ́n gidi Ràmọ́nì, wọ́n ní Àbújá làwọn move ẹ̀ lọ.
Lọ́jọ́ Thursday èyí tó kọjá yìí, ní nǹkan bí ọwọ́ aago 6 àrọ̀lẹ́, làwọn àjọ DSS ọ̀hún ni wọ́n yabo ọgbà ẹ̀wọ̀n ọ̀hún, tí wọ́n sì sọ wípé Abdulrahman gangan ó làwọn ń fẹ́ o, tí wọ́n sì gbé ó dìlú Àbújá. Kí ló ṣẹlẹ̀ gangan? Ohun tó ṣẹlẹ̀, wọ́n ní kò yí àwọn o, ìyẹn àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrà tí ń bẹ ń lu Ìlọrin. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, Abdulrahman ń jẹ́jọ́ lọ́wọ́, ń jẹ́jọ́ ní májísírèètì èyí tí ń bẹ nílùú Ìlọrin. Kódà níbi ìgbẹ́jọ́ èyí tó wáyé kẹ́yìn, ó mọ̀ lámọ̀ ti rí àwọn ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ nípínlẹ̀ Kwara o, tí wọ́n ti wá sílé ẹjọ́ gangan o, tí wọ́n sọ wípé àjọ DPP wípé wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n sì ti fi ìwé kalẹ̀ wípé Abdulrahman Bello alápàtà èèyàn kó lẹ́jọ́ jẹ́ o, àtàwọn èèyàn mẹ́rin míì tí wọ́n ní wọ́n jọ kó papọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Kwara ti ṣetán o, pé kódà gbogbo ètò ló ti tò, pé wọ́n ń gbé wọn lọ sí High Court èyí tí ń bẹ nílùú Ìlọrin o, pé bẹ́ẹ̀ ni ìgbẹ́jọ́ ọ̀hún yóò ti máa tẹ̀síwájú.
Kí lẹ́yìn rò pé ó fẹ́ ṣẹlẹ̀ l'Ábújá? Kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀ lórí case Ràmọ́nì? Mọ́ bọ̀ wá sí comment section, ẹ jẹ́ a jọ wá discuss. Kí lẹ rò pé àsìn ó fẹ́ ṣẹlẹ̀ lórí case Ràmọ́nì báyìí? Ẹ máa bọ̀ wá comment section. Bọ̀ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ jẹ́ káwọn èèyàn tó mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Ràmọ́nì ti kúrò ní Ìlọrin báyìí, ó ti wà ní Àbújá. Wọ́n ní àwọn DSS allegedly wọ́n wọlé sí prison tó wà ní Òkè Kúrá, wọ́n dẹ̀ ti gbé Ràmọ́nì, wọ́n ti sun Ràmọ́nì rúgúdú, ó ti dàbújá. So kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀?